Mò ń bọ̀ nílé láìpẹ́. Gbogbo báwọn Fúlàní ṣe ń ṣe pátá ni mò ń rí. Dandan ní òmìnira Yorùbá Nation, Ìgbòho. Pẹ̀lú ọ̀rọ̀ akin tó ń jáde lẹ́nu Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Olóyè Sunday Ìgbòho, ó dájú pé ìlérí rẹ̀ nípa ìdásílẹ̀ òmìnira ilẹ̀ Yorùbá kò sọnù rárá. Láìpẹ́ yìí ni Olóyè Sunday Ìgbòho fi ohùn akin ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ káàárọ̀-oòjíire pátápátá tí wọ́n ti fẹ́ẹ́ máa sọ ìrètí nù pé kí wọ́n má ṣe kó àárẹ̀ ọkàn rárá nípa bí ilẹ̀ Yorùbá yóò ṣe gba òmìnira lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olóyè Sunday Ìgbòho ní gbogbo báwọn ọmọ Fúlàní darandaran ṣe ń ṣe báṣubàṣu pátápátá nílẹ̀ Yorùbá lòun ń rí lókè òkun tí òun wà, àti pé láìpẹ́ yìí òun yóò padà wá sílé láti wáá gba gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá sílẹ̀ lóko ẹrú tí àwọn olóṣèlú ilé wa kọ̀ọ̀kan kó wa sí báyìí. Olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò pàtàkì kan báyìí tí wọ́n ṣe ní ìrántí olóògbé Bíṣọ́ọ̀bù Ajayi Crowther ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá yìí. Nínú fídíò kan Zoom platform tí Olóyè Sunday Ìgbòho ṣe pẹ̀lú àwọn àlejò pàtàkì kan tí wọ́n wà níbi ètò ọ̀hún ni ó ti fi dá gbogbo àwọn èèyàn lójú pé ohun tí ó kù fóun láti ṣe kóun tóó lè padà wá sílé wa kò pọ̀ mọ́ rárá. Bákan náà ló fi dá wọn lójú pé pẹ̀lú gbogbo àpẹẹrẹ ọ̀hún tí òun ń rí káàkiri yìí, ó dájú pé láìpẹ́ jọjọ orílẹ̀-èdè Yorùbá Nation yóò bọ́ sí i. Olóyè Sunday Ìgbòho ní kókó ohun tí òun máa sọ fáwọn ọmọ Yorùbá, pàápàá jù lọ gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá, ni pé kí wọ́n lọ́ọ́ fọkàn balẹ̀ pé láìpẹ́ yìí màá tóó padà wá sílé láti wáá gbà wọ́n sílẹ̀ nínú ìgbèkùn táwọn olóṣèlú ilé wa kó wọn sí. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu rárá, díẹ̀ ló kù tí màá fi dé sílé wa. Ohun tí ó kù kò tó ohun tí mo ti lò lókè òkun mọ́ rárá. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Olóyè Sunday Ìgbòho ní kò sóòótọ́ kankan nínú àhesọ ọ̀hún pé òun kò jà fún ìdásílẹ̀ Yorùbá Nation mọ́ rárá. Olóyè Sunday Ìgbòho ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá, pé òun ti jáwọ́ kúrò nínú òmìnira ilẹ̀ Yorùbá.